Tí wọ́n bá mórí Ọlọ́run, ó yá bá mi yìn. Ọ̀rọ̀ tèmi tó jó ẹ̀yìn ó tún jujó lọ, ọ̀rọ̀ mi tó ọpẹ́ bẹ́ẹ̀ náà ni ó tún ju tọ́pẹ́ lọ. Nítorí pé Ọlọ́run mú mi rí ọdún 2021 láyọ̀ àti àlàáfíà, bí ogun tilẹ̀ ń jà tó kò mà jẹ́ kó gbé lọ. Ẹ̀yìn eléyìí náà ní fi mọ́ kí ọ̀gá mi àpótí ẹ̀rí aka ọmọ alára ambassador fún gbogbo nǹkan ní gospel pátápátá. Ọ̀gá mi ló ní kí n mọ wí tí mo fi ń wí o. Lórúkọ ọ̀gá mi náà mo fi ń kí gbogbo àwọn aláṣẹ láṣẹ lójúlé iṣẹ́ rédíò àjọ rẹ̀ ń bí bẹ̀rẹ̀ láti orí bàmí Àjàdí Ẹ̀nẹ́sọ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá ẹ pẹ́ fún wa. Bákan náà mo kọjá lọ sọ́dọ̀ bàmí àgbàlagbà lẹ́gbà Màsílmẹ́, bàbá tí wọ́n jẹ́ ẹ̀yìn president fún àwọn amójú ẹ̀rọ. Mo kí yín, bẹ́ẹ̀ náà mo kí ọ̀gá ọ̀gá mi Dèní Ìlédè, Dèní Ìládé, ẹnu mi àgò, ọmọ ọlọ́mọ láàrin èrò ẹ̀yìn pásítọ̀ mẹ́ta àdúrà. Mo kí yín o, torí pé ẹ̀yin lẹ bíùdí wa táwa náà fi ń fọhùn. Ẹ jẹ́ ń kí màmí dáadáa, màmí dáadáa, èyí màmá tó ju màmá lọ, màmá rẹ̀ bẹ̀tẹ̀ nínú Kristi, ìyẹn màmí Adéyẹ Kristi lọ. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́tò yìí lọ́sàn-án tòní, torí pé ètò eléyìí yóò yàtọ̀, yóò sì mú nǹkan dání. Ẹ wo, ó gbé nǹkan kánú. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò mà ní yálé gbogbo wa. Ó yá, fojú inú kó o fi wò ó, kó o bá mi wò ó wò. Ẹ ǹjẹ́ ó yẹ ká dúpẹ́ àbí kò yẹ ká dúpẹ́? January ọdún tó kọjá tó tún fi wọ January eléyìí, èèlò gan ló fún Jésù tó fi dá ọ sí àbọ̀lọ́ ẹ? Ó yá, má rọra ẹ pin torí ẹ ǹgbà tó ti lé lọ́dún tó kọjá tọ́wọ́ ẹ̀ ọ̀bà, ó sọ pé ẹ̀yin lọ́dún eléyìí náà ṣé ọwọ́ mi á bà á ṣá. Jẹ́ ń sọ fún ọdún tó kọjá yẹn, Ọlọ́run ò kọ́ tiẹ̀ síbẹ̀ ni. Ọdún eléyìí gangan ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run kọ́ tiẹ̀ sí, má ti rọra ẹ pin o. Àti bá ti rí ọ̀gá ọ̀gá mi lẹ́yìn jígí báyìí, inú mi máa ń dùn. Bàmí Dẹ̀ní Ìládé, inú mi nù pé àtúnjọ rí ọjọ́ tòní, ẹ̀yìn tá àtúnjọ rí ọdún tuntun 2021. Ẹ bá ń sọ̀n sí Àbíbù ọmọ ohun dáfọ̀dé, ẹ̀yìn àlùfáà Abídèmí nù. Yínká Ayéfẹ́lẹ́ lélẹ́yìí, ìyìn àtọ́pẹ́ ló porúkọ rẹ̀ tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Lédùmarè fún oore tó ṣe fún wa láti January tó kọjá tó tún fi wọ January eléyìí. Ẹ bá ń sọ̀n sí Prince Adimola tí wọ́n jẹ́ olóòtú ètò Wákàtí Ọpẹ́ lójúlé iṣẹ́ rédíò àjọ rẹ̀ bíi. Ẹ wò, eléyìí náà ní fi mọ́ kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá tẹ́ ẹ máa ń gbọ́ rédíò àjọ ẹ̀ ní gbogbo ọjọ́ tó ṣe pé kò ṣeé má gbọ́ tiẹ̀ wá ní ètò Ojútáyé fún ẹ̀yin. Gbogbo yín náà pátá mú kí gbogbo ẹ̀yin tí ìwùyàn ìgbádùn, gbogbo yín náà pátá mú kí o. Ẹ̀yin tí kò bẹ́ẹ̀ mú kí gbogbo yín, ẹ̀yin tèmi nílùú Ìtọ̀wì, ẹ̀yin tí Wèdàmẹ́, ẹ̀yin tí Tatọ̀nà kan, gbogbo yín pátá mú kí. Ẹ̀yin tí ìpínlẹ̀, mú kí gbogbo yín o. Ẹ̀yin tí ìlú Wẹ́yìn lọ́dọ̀ Pásítọ̀ Ládipúpọ̀, mú kí yín. Ẹ̀yin tí ìlú Kétu lọ́dọ̀ ẹni Ọlọ́run ṣẹ̀dá ń bẹ̀ ń, mú kí yín o. Ẹ sì bá ń sọ̀rọ̀ sí bàmí Samuel Àjàyí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin amójú ẹ̀rọ mi Adésínà Kadiri tí wọ́n bá mi ń sùn lọ ẹ̀ báyìí mo ṣe pọ̀ Ọlọ́run náà ni. Alájí àní kí àkàndùn kó má mú ọwọ́ yẹn láyéláyé sábàdà. Àní kò lè ṣeé ṣe, ẹbí mi pé kínú. Kí èèyàn kó bomi sẹ́nu tán kó tún máa súfèé, ṣé ó possible ṣá? Ẹ̀yin èèyàn tó náwó lẹ́ni kó máa fura torí pé àyípadà wà fún tálákà ni mo ṣe máa ń pé olówó ayé ẹ rọra ṣe o. Tó o bá náwó kó o mọ̀ pé torí kó o bá lè rẹ́ nìkan lọ́wọ́ lọ́lọ́run ṣe ṣe yún. Àbí bẹ́ẹ̀ kọ́? Aláàjì tẹ́ ẹ bá náwó ẹ rántí Abídèmí o, torí tèmi náà, torí tèmi lọ́lọ́run ṣe sọ pé kẹ́ ẹ náwó. Àmúná kò ṣe wọn àjọ onípòun máa náwó tóun bá ti wà lẹ́nu géètì yẹn, ẹ̀yìn ó máa yọ nǹkan. Mr National. Ẹ̀yìn ìyàwó náà kọ Ọlọ́run ọba ló ń forí ẹwà fákùkọ tiwa lójúlé iṣẹ́ rédíò àjọ rẹ̀ bíi. Pásítọ̀ Àdòmísọ́ láti ìgbà òye ẹjẹ́ àjọ yẹ̀ wò tí ń bá sọ pé alápá ńlá ẹ̀ bá ń parẹ́ lọ́dọ̀ yín. Bóyá alápá ńlá tó sọlé aróyé ni, bó dẹ̀ jẹ́ pé alápá ńlá tó gbálé ayé mú.
Ẹ̀yìn tí n bá ti rí kúlíkúlí lẹ́yìn jígí, a máa wù mí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ̀yìn àfáà mi, àfáà mi, ẹ jẹ́ ń gbà. Aláàjì, ẹ ti ń fi kúlíkúlí ṣàkọsí èkèmí o. Ẹ bá ń sọ̀n sí ọmọ àdìmọ́ dáǹdì, ọ̀gá ọ̀gá lójúlé iṣẹ́ yìí, ẹ̀yìn ìyún Fèyíṣítàn Benjamin, ìbáyín o. Torí àwọn pé ewúrẹ́ tó bá wọlé tó bá júbà, adẹ́ran àmútọ́. Àgùntàn náà tó bá ti wọlé tó bá ṣèbá náà ni adẹ́ran fẹ̀págbá sóde. Abídèmí, mo wọlé, mo ṣèbá, ẹ̀yìn mo ṣèbá. Lọ́dọ̀ àwọn àgbàgbà tán ti ń wí lójúlé iṣẹ́ yìí kó tó di pé Abídèmí náà bẹ̀rẹ̀ sí ní wí. Gbogbo ẹ̀yin àlejò mi nílùú ìlú Àjàwọ̀ rẹ̀ ń bí, mo kí yín. Ẹ̀yin ọmọ nílé náà, mo kí yín.